Níbẹ̀ yẹn, because àwọn people yìí, igbó yẹn láti Baba Ńlá tó fi lọ sí Ẹ̀gbẹ́ ní Kogi State, kò sí ìlú kankan bẹ́ẹ̀, bẹ́ẹ̀ náà máa ń hide sí. So abẹ Ọlọ́run, abẹ Tinubu kó jọ kó wá kó ṣàánú wa lórí ọ̀rọ̀ yìí. I need the help. Wọ́n ti fẹ́ pa wá tó o. Èèyàn 14 náà pa lánàá, so èèyàn 15 náà pa lánàá. Ní tó wá gbà wá lọ́kàn, I need kí Tinubu give order kán ti ọjà Àjàṣẹ́ ìpa for the meantime. Owó tí wọ́n ń gbà, cash tó ń gbà, wọ́n fi ń ra màálù, wọ́n fi ń kó pamọ́ ni. Gbogbo àwọn tó ní màálù tí wọ́n lẹ́mìí burúkú kan, wọ́n ti sá kúrò nugbó. So I need the help government kan jọ torí Ọlọ́run. Abrahamu ní try o against government yẹ o, but kí Tinubu náà help wa lórí ọ̀rọ̀ yẹn. I need the help. Yorùbá ni wá o, family làwọn àti Tinubu o. Ọlọ́run pẹ̀lú wa.
Ẹ sọ̀rọ̀ nípa ọjà Àjàṣẹ́ pé kàn tí pa. Kí ni ó ṣẹlẹ̀ pẹ̀lú ọjà Àjàṣẹ́?
Málà ló ń ná ọjà Àjàṣẹ́ yìí. Owó tó bá ti gbà, ibẹ̀ náà máa ń gbé wá, ibẹ̀ náà ti wá ń ná wọn láwọn tó máa ń rán wọn ní informant. So abẹ gọ́ọ̀mẹ̀ntì kan jọ kan help wa lórí ọjà Àjàṣẹ́ yìí, kan bá wa ti pa for now. Tá a bá gba owó tí wọ́n bá ríbi tó bá ti ná owó yẹn, máa wà useless. Owó tó ń gbà tá a ríbi tó ti ń ná, òun ló jẹ́ ká tó máa ní interest àti máa gba owó. Ìṣó à ń bẹ gọ́ọ̀mẹ̀ntì kan jọ kan torí ọlọ́ gbogbo káà tó wà nílẹ̀ gómìnà pátápátá kan bá wa tì for now.
Kọ́bá Tó wà gbogbo Kwara.
Àwọn state, àwọn local government chairman, wọ́n gbé gbèsè ní bí abi 2 weeks ago láti ti pa kára ìtàn náà kiri pẹ̀lú ẹ pé ọjà kára iná ti ń ná owó tó ń gbà. To the surprise, àwọn lọ́balọ́ba wa kan ò gbà kan tí ọjà yìí pé issue yẹn ò tí ì dájà sẹ́. Mo dẹ̀ fẹ́ náà jọba Tinubu létí pé òrékè ni problem yìí ti bẹ̀rẹ̀. Lẹ́yìn ìgbà tó bẹ̀rẹ̀ lórí odò Baba Ńlá, after Baba Ńlá, òde Sàgbẹ̀, after Sàgbẹ̀ sí Òkè Ọdẹ sí 15 lánàá. So after Òkè Ọdẹ sí Ìgbàjà làwọn people yìí fẹ́ wá. Tọ́ba ti wá nígbàjà wọn ni oníkan Àjàṣẹ́ sí wa. À ń bẹ Ọlọ́run, à ń bẹ gọ́ọ̀mẹ̀ntì Tinubu kan jọ ká help wa o. Àdìgbò fún wọn tí wọ́n là ń ṣe o. Ọlọ́run ní bá dáadáa ọmọ Nàìjíríà jẹ́ o. Èèyàn 15 náà pa so.
Náà a rí i pé ẹ ti fi igi dá ọ̀nà.
Yes.
Kí ni eléyìí túmọ̀ sí?
Àfi ẹ̀hónú wa. Tá a bá dáná yín náà ò ní wá bí lẹ́nìí. Tá a bá gbégi sójú ọ̀nà, ẹ̀yin gan ò ní wá bí kẹ́ wá béèrè pé kí ló ń dùn wá. Àdẹ̀bẹ́ anybody jà, àpamọ́là, àpá anybody, àdẹ̀nà anybody. A kàn fẹ́ ṣe eléyìí láti fi create awareness fún gọ́ọ̀mẹ̀ntì kan tó ń ṣe wá ni. Kò dẹ̀ sẹ́nibody tó bẹ́ anybody jà. And as we are talking, after this interview, we are going to open the whole. So tí wàhálà mọ́ ṣẹlẹ̀ mọ́, Ọlọ́run ó ṣàánú wa lórí ẹ̀. Níta nídìí fún nìyẹn.
Ẹ̀yin náà àkẹjà lè morúkọ yín.
Orúkọ mi ni Alhaji Mutari Bitoye, Alhaji Mutari Bitoye láti Ìgbàjà.
Lórí ohun tó ṣẹlẹ̀ ní Òkè Ọdẹ lánàá àti tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, kí ni ẹ lè rí sọ sí?
N tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, agbára wa ò fẹ́ ká mọ́. Àmọ́ n tí mo lè rí sọ sí ni pé mò ń bẹ Kwara State government, mò ń bẹ àwọn stakeholder wa ní Kwara South come immediate withdrawal of Miyetti Allah in our land. This is a pure Yorùbá land. Why Miyetti Allah? Why àbòrò ń pa wá? Ẹ wá kó bòrò wá kó máa wá protect wa. Àwọn ọdẹ wa tá a rí lànà tó pa lánàá, wọn láti sọ fún wa pé àwọn Miyetti Allah náà lead squad wa bá wọn. So ìdí eléyìí la fi wá sí báyìí pé Kara market, ibẹ̀ náà la Miyetti Allah, ibẹ̀ la bòrò wà. We don't want Miyetti Allah in our land. Àtẹ̀fẹ́ bòrò mọ́ ilẹ̀ wa. We want peace in our land.
Ẹ ṣé púpọ̀.
Ẹ hello. Orúkọ tèmi ni Sẹ̀sán Òkèlè. Nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn, ó ń dùn wá gan, torí àwọn ọmọ ìyá wa tó ń gbowó, tó ń gbẹ́ ní tìtọ́ volunteer ara wọn gẹ́gẹ́ bí security náà ń pa yìí. Ikú tó lẹ̀ ń pojú gbẹ̀ ẹni, òwe ló ń pa mọ́yàn. Àtàwọn ọgbà ìbọn lọ́wọ́ wọn ní alẹ́ ìjẹta, wọ́n fẹ́ lọ service ẹ̀, wọ́n dẹ̀ pa gbogbo wọn lánàá. Kẹ́lẹ́ mọ̀ pé àwọn tó gbàgbọ́ lọ́wọ́ wọn, wọ́n mọ̀ sí nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. But ká bá bẹ àwọn ìjọba, ká bá lọ́wọ́ sí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí.
Àjọ kí lẹ lè sọ pẹ̀lú wọn ní drone kan ṣiṣẹ́ mọ́júmọ́ lọ́jọ́ yẹn pé ó capture kinní kan ní side?
Ẹ wọ́n ní copter kan ṣiṣẹ́ mọ́jú, kó dẹ̀ drop àwọn èèyàn, pé copter yẹn ṣiṣẹ́, kó dẹ̀ drop àwọn èèyàn, pé àwọn dẹ̀ fura pé àwọn èèyàn tó drop wọn kó ìbọn lé wọn lọ́wọ́ pé kán lọ attack níjọ́ kejì. Pọ̀ kókó ni pé kí ìjọba kán ràn wá lọ́wọ́ pẹ̀lú ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí, torí kò gbogbo wa ní gbogbo Kwara South, kò sẹ́ni tó lè sùn mọ́, kò sí ẹni tó lè sùn mọ́. Tá a bá gbọ́ kẹ́, kò sẹ́ni tó máa sùn. A dẹ̀ níyàwó, alọ́mọ, àní gbogbo ẹ̀.
Àwọn èèyàn ti kó lọ.
Àwọn èèyàn ti ń kó lọ, àwọn ti ń kó lọ kúrò ní Kwara South.
Kí lẹ fẹ́ kí ìjọba ṣe fún yín gangan gangan báyìí lórí
Kíjọba ràn wá lọ́wọ́. Ibi tí ó wà yẹn, kíjọba bá bọ́ǹbù ẹ̀. Wọ́n ní gáràjì ní Baba Ńlá, wọ́n ní gáràjì ní Odò Yásàngó. Wọ́n dẹ̀ mọ̀ pé wọ́n wà ń bẹ̀. Gbogbo èèyàn ló mọ̀ pé àmì mọ̀ pé wà ń bẹ̀, ọlọ́pàá mọ̀ pé wà ń bẹ̀. Kíjọba bá lọ́wọ́ tí kò lọ bọ́ǹbù wọn ń bẹ̀.
Ohun tí ẹ sọ ni pé Àwọn agbésùmọ̀mí, àwọn ẹni ibi yìí, wọ́n ní ibùba ní Baba Ńlá.
Ibẹ̀ ní gáràjì wọn. Wọ́n dẹ̀ mọ̀ wọ́n, Bàbá Ṣàngó.
Bàbá Ṣàngó nílé wọn.
Lẹ́gbẹ̀ẹ́ baba ńlá, lẹ́gbẹ̀ẹ́ baba ńlá, wọ́n sì pé wọ́n lẹ́gbẹ̀ẹ́ baba ńlá.
Ibẹ̀ ni bàbá gbé.
Àní báyìí tí ẹ fi igi dá ọ̀nà tí Kò sí ẹni tó lè kọjá, kò sí lílọ bíbọ̀ ọkọ̀. Kí wá ní ohun tí ó máa ṣẹlẹ̀ báyìí?
Ká lè mọ̀ pé ó dùn wá dé ọkàn torí àwọn èèyàn wa náà ń pa àwọn tájọ́ ń jókòó, tájọ́ ń jẹun.
Let me intervene. Reason tá a fi figi dá ọ̀nà, a fi bà nǹkan jẹ́, a dẹ̀ fi kọ́ sí wàhálà.
Ẹ sọ orúkọ yín.
A fẹ́ kíjọba rí. Orúkọ mi ní Alẹ́ṣinlọ́yẹ Saheed láti Gbàjà. A fẹ́ kíjọba rí nǹkan tó ń ṣe wá because a ti ń pariwo, a ti ń pariwo, ó dàbí pọ́n gbọ́. There was a time tó ṣẹlẹ̀ ní ti baba ńlá tó wà ráúdì tí gbogbo wọ́ọ̀dù rí. Wọ́n kó security wá, security wá ní Òkè Ọ̀dẹ, wọ́n jẹun fún a month lásán without anything, wọ́n padà. Àwa ń try láti interview àwọn security kan, àwọn lágbára àwọn ò ká wọn pé àwọn sójà àwọn tó wá ní wọn fáwọn lọ́dà. Bọ́n ṣe kó instrument kọjá tí gbogbo òlú rí kan kọjá náà ṣe padà síbi tán ti wá.
Alánà kó tó di pé wọ́n ṣe ìkọlù sí àwọn vigilante, a gbọ́ wípé àwọn sójà tó ń ṣe ààbò fún ìlú Òkè Ọdẹ wọn síbẹ̀ ní àkókò náà. Ṣé òótọ́ ni ọ̀rọ̀ yìí?
Òótọ́ ni, wọ́n ti withdraw wọn, wọ́n dẹ̀ tún wá withdraw ìbọn lọ́wọ́ àwọn local
Kí nìdí tí àwọn fi withdraw àwọn sójà nígbà yẹn?
We don't know. Even let's be realistic, a lè àwọn chairmen wa, local government chairman, seven local government chairman la ní ní Kwara South. Àwọn gan ti sú wọn because wọn rí support látọ̀dọ̀ àwọn lọ́balọ́ba, látọ̀dọ̀ government. Government kàn ṣe camouflage fún wọn ni.
Brother, ìjọ lẹ́jọ́ ìta yìí, chairman Ìfẹ́lódùn local government, ó sọ pé àwọn Fẹ́mi Yusuf, ó ní àwọn enjoy full autonomy, so ó wáyé alẹ́ bí wọ́n sọ pé ó ti sú wọn.
Honourable Fẹ́mi Yusuf. It's not about full autonomy. Let me tell you the realistic something. Wait, my brother. On make order with a great move. Now let you go out to
Gbìyànjú wọ́n mẹ́kọ̀ọ́ àwọn.
Àwọn ọlọ́pàá ọlọ́pàá ilẹ̀ gómìnà àwọn náà ní gbogbo nǹkan ṣe ṣe.
We appreciate the effort of our Kwara South chairman. We appreciate, I appreciate the akitiyan àwọn chairman wa ní Kwara South. Wọ́n dẹ̀ gbìyànjú, inú wọn náà ò dẹ̀ dùn sí. Kò dẹ̀ sí èèyàn kan tó pa báyìí àbí tó wound táwọn chairman yẹn ò kì í náwó nítorí ẹ̀. So wọ́n try, but kìíní yìí ju agbára àwọn chairman local government lọ, ó ju agbára state government lọ. I need the help federal government, ká help wa, ká open sójà
I want to come in on that helicopter issue.
Ọlọ́run ní dààmú wa.
Lórí helicopter tó ló wà yẹn, ìgbà tó máa pa Jagun Ìgbàjà, Lukman Jagun nígbàjà, that very day náà, bí helicopter ṣe ń wá bí a week nìyẹn. At the end of the day, wọ́n padà tán bọ̀bọ́ yẹn pa. Àtìgbà tó ti pa báyìí náà ti rí bí penetrate wọ gbogbo ilẹ̀ gbé. Wọ́n ti wá ti ń pa àwọn alágbára wa kankan tó bá ti rí báyìí náà lọ ń pa káàkiri láwọn great soldier. Ọ̀pọ̀lọpọ̀ Bánkọ́lé, wọ́n tún pa Àdìsá lánàá, bẹ́ẹ̀ náà pa àwọn míì náà, àwọn great great soldier. Ẹ gbogbo tó ṣẹlẹ̀ nìyẹn. Ìjọba ṣe àmọ́ ò mọ̀ ń pa bí nǹkan ṣe máa, bí copter ṣe máa ń fò ní, because ní state kan, ṣé ó easy ó hàn kí ní road náà, ṣé ó easy kí copter máa fò kíjọba máa mọ̀ sí i? Àbí irú state wo la wà yìí?
Ara tó yìnbọn fún
Tí òkú ara àwọn tí bullet bá lélẹ́yìí.
Ẹjọ́ bá sún ẹ̀yìn ẹ̀.
Ó ní.
Ìbọn ló bá tí ó kú.
Ṣé lánàá?
Bàbá, ẹ bá wa sọ ìrírí yín, bóòlù àpá tó wà lára yín, kí ló fà á?
À ń bọ̀ láti Kogi State.
Kogi State.
Àwa tó 8 àárọ̀ àkàndé Eruku. Ọjọ́ yẹn wọ́n ní wọ́n kó màlúù fún ọbẹ̀ Eruku lọ.
Wọ́n kó màlúù ọba Ìrùkú lọ. Ẹ bá gbọ́ aṣọ pọ̀rọ̀ màlúù ni o. Ọ̀rọ̀ kára yìí ló dá wàhálà lẹ́ o. Kára ni o.
Àwa wá ń bọ̀ wá ní ká ní
Kán bá wa tí fúngbà díẹ̀ ní àdìsá tí bọ̀ náà.
A ní sùúrù fún wọn díẹ̀. Ó tó bí tó 8, mo kàn ń kọjá lọ. Àti kó láàrin ìlú tán. Àti kó láàrin ìlú tán. The next thing tí mo kàn máa rí, mo kàn rí bí àmì tó wà lọ́kọ̀ mi bá bá lẹ́yìn. Wọ́n yìn mí náà. Gbàtí bàbá bá mi, wọ́n rò pé bẹ́ẹ̀ máa dúró. Wọ́n á gbà mí lè dúró. Kọ̀ọ̀dọ́ tí mo sáà gbé mi ní kó bá mi so ẹ̀jẹ̀ yẹn sáà ń pọn, ẹ̀jẹ̀ ń pọn. Mo sáà mo wa mọ́tò lọ. Gbogbo àwọn tó pàdé mi lọ́nà, wọ́n ń tọ̀, wọ́n ń tọ̀, mo sáà lọ, mo sáà kẹ̀kẹ́ kọ̀ọ̀kan wà lọ́kọ̀ wà báyìí láàrin rí àárọ̀ tó èmi báyìí mo ṣe mo dó sí hospital sí tòkè tí wàá wí pé ọ̀gbọ́n sá wọ́n kí lábẹ́ ṣe táwa wá dúró náà. Mo sáà wà kọ́, mo sáà di ọwọ́, mo sáà fi dé àjàṣe. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́.
Tó lọ sí Òrékè, ó lọ sí Ìgbàjà, ó lọ sí Bàbá Ńlá, ó lọ sí Òkè Ọdẹ, ó lọ sí Ìlàlà, ó lọ sí oríṣiríṣi ìlú, Àgúnjì, Buhari, Buhari. Ọ̀nà náà sì tún lọ sí Òkè Ọdẹ níbi tí a gbọ́ pé wọ́n ti ṣe ìkọlù ní àárọ̀ àná yìí. Ojú ọ̀nà ni ó dá yìí. Àwọn ọ̀dọ́ ti ya sí ojú ọ̀nà ìlú náà, wọn ò jẹ́ kí ọkọ̀ kankan kí ó kọjá.
Àwọn tó ń kó lọ nìyẹn.
A sì tún rí ọkọ̀, àwọn ọkọ̀ bọ́ọ̀sì ńláńlá tó kó ẹrù àwọn ènìyàn, àwọn tó ń fi ìlú sílẹ̀, tó ń sá àsálà fún ẹ̀mí wọn látàrí ìkọlù àwọn agbébọn.
Àlàyé ọmọ yìí, bàbá ẹ̀ gángan wà náà tó pa lánàá. So ẹ jẹ́ kó sọ èwo ní tiẹ̀ náà. Bàbá ẹ̀ wà náà tó pa lánàá.
Ẹ kúrò lókè ọdẹ.
Bàbá, kí lorúkọ yín, láti bo lẹ ti ń bọ̀, àti pé kí ló dé tẹ́ fi ń bọ̀ láti?
Àwọn bandit lọ wọlé níjẹta tó bẹ̀ sí àtàná, tó bẹ̀ sí pàwọn èèyàn wa lókè ọdẹ. Òun ló gbé wa jáde dé òkè ọdẹ láàárọ̀ yìí.
So ẹ ń fìlú sílẹ̀?
À ń fìlú sílẹ̀ ní o.
Ibo lẹ ń lọ?
À ń lọ lọ́rin etí lèkó lèkó.
So ẹ kò ẹ fẹ́ gbó ní ìlú Òkè Ọdẹ mọ́?
Tí bẹ́ẹ̀ bá rọrùn, á padà wá, àmọ́ lọ́wọ́ ìyá ń lọ ni.
Ọ̀dà ẹgbẹ́ máa ń fẹ́ lẹ́kùn sà. Ẹgbẹ́ tọmọ, ẹgbẹ́ tọmọ yìí. Ẹ sà, a ní Nigeria Navy, a ní Nigeria Air Force. Ẹ jọ. Òfurufú aláwọ̀. Gbogbo chairman Kwara South, wọ́n gbìyànjú, wọ́n make move. Wọ́n ní wípé kí wọ́n ti kọ́ ṣọ́tà kára àwọn kábíyèsí nírọ́.
Ìlú tuntun kátó, ìlú tuntun kátó.
Ẹgbẹ́ mi fẹ́ mi ìgbàgàrà wa ti wá. Ẹgbẹ́ mi fẹ́ mi try gan, ó ti yé wọn jẹ́ kó fi sẹ́ yọ, wọn jẹ́ kẹ́gbọ́n mi fẹ́ mi fi sẹ́ yọ.
Báwo rọ ọmọ ẹ̀ mọ́? Ó yẹ kó lọ bẹ́ẹ̀.
Wọ́n ṣàánú wa o, bàbá mi ò sọ̀rọ̀ sí o.
Kí lorúkọ yín?
Rédíò Àtàjùdí ló kọ́ mi.
Kí ló ṣẹlẹ̀ sí yín?
Wọ́n pa bàbá mi lánàá ni o.
Bàbá yín wà lára àwọn vigilante tó ń pa?
Bẹ́ẹ̀, kò sẹ́ vigilante o. Ó kàn lọ ra nǹkan ni o. Ìbọn mẹ́fà ló bá.
Ìbọn mẹ́fà?
Ajé òun nìkan. Inú ẹ̀jẹ̀ mo ti gbé lánàá o. Kọ́ máa kọ́ ṣe sí o, tọ́ bá fẹ́ wà láà o.
Nílùú Òkè Ọdẹ?
Òkè Ọdẹ ni o, kọ́ máa kọ́ ṣe sí o. Kọ́ máa kọ́ ṣe sí o.
Wọ́n ti pa Tájù lánàá.
Wọ́n tún pa Tájù.
Bàbá ẹ̀.
Wọ́n tún pa Tájù, pa bàbá mi náà. Yóò ṣe pé kí la ṣe fún wọn náà, kíjọba bá wa kọ́ yẹ sí o.
Ináfà.
Bàbá wa kọ́ yẹ sí o. Ẹgbẹ́ ní bàbá wa kọ́ yẹ sí.
Ọ̀rọ̀ náà ni à ń gbọ́ yẹn láti ẹnu àwọn ènìyàn. Èèyàn kan sọ wípé kódà níṣe ni wọ́n pa bàbá òun lánàá látàrí ìkọlù náà. A tún rí ọkọ̀ míì tó ń ru àwọn èèyàn jáde láti ìlú Bàbá Ńlá tí wọ́n ń sá lọ sí Ìlọrin àti àwọn ìlú míì tí ètò ààbò ti já dájú.
Àwọn méjì alátẹ̀kọ́ bọ̀ fún ẹ pa wá, àwọn ọdẹ pa wá lókè ọdẹ lánàá. Àwọn tẹ́ kú, ọdẹ tó kú 15 ló kú. Ọdẹ 15 tó jẹ́ alágbára alágbára. Ìbọn tẹ́ kó wá kìí ṣe irúbọn ìbọn àpò tiwa, èrú ẹ̀kọ́. Gọ́ọ̀mẹ̀ntì ó yẹ kékeré ràn wá lọ́wọ́. Ìyà jẹ wá lókè ọdẹ. Gbogbo olùsùtú yẹn yẹn pátápátá. Gbogbo àwọn èèyàn bẹ́ẹ̀ títí bẹ́ẹ̀ tí sì ti wò rọ́kọ̀. Ọdẹ 15 ló kú lánàá. Kí tó di pé yóò ṣẹlẹ̀ ní àná níjẹta, ẹni tó fi jẹ olórí mẹ́tí àlà, kí lórúkọ Fítọ̀ lórúkọ ẹ̀, ó ti gba gbogbo gbọ́n, ó ti gba ìbọn tó ti ó ti kọ̀nẹ́ẹ̀tì ẹ̀jọ́, ó gbà tí wọ́n wá, ó gba ìbọn náà dẹ, wọ́n wá sí Àjàṣẹ́. Ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ tán kí tó di pé ó dé lánàá. After ti ṣẹlẹ̀ ṣẹlẹ̀ tán, àrí àròkọ́tà méjì kan, wọ́n kàn pàrẹ́jì báyìí ni wọ́n pàrẹ́jì tán ni wọ́n padà. Ọdẹ 15 ló kú. Lẹ́yìn ọdẹ 15 tó sì kú, wọ́n kó àwọn kan lọ.
Wọ́n tún já àwọn èèyàn gbé lọ.
Àti ìwọ̀n di sí i.
Kí wàá ní ohun tí ẹ̀ ń ṣe lọ́wọ́ báyìí?
À ń kó kó lu ni, à ń sá lọ ní, èrò kún gbòòrò báyìí, gbogbo wa ń sá lọ ni. À ń sá lọ ní, èrò pọ̀ ní títì. Ẹ rí gbogbo mọ́tò tó ń kọjá lọ ni, à ń sá lọ ni, wọ́n ti lé wa ìmọ̀ ibi tá a lọ sá sápò ni.
Ibo lẹ wá lọ báyìí?
À ń lọ ni o, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bọ́lẹ̀ lájàṣẹ́, bọ́lẹ̀ lọ́fà, sá ń lọ. Yorùbá gbogbo wa, Òkè Ọdẹ gbogbo wa ti wá, ọmọ Òkè Ọdẹ gbogbo wa. Òkè Ọdẹ.
Ẹ wá bá ẹ wá ṣe kíní o nìyẹn bọ̀bọ̀ yẹn torí ẹ lọ gbọ́ rẹ ẹ lọ gbọ́ rẹ.
Bó ṣe ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní ìlú Àjàṣẹ́ Èkó náà lára báyìí o.
Ó yá.
Lóde pọ̀ sí everybody lóde. Ìjọba
ẹ máa sọ̀rọ̀.
Ìjọba láti kò sí ọ̀kan ní o ní ságbé kò sẹ́ni bọ́ọ̀lì ságbé wáyé sí wọ́n ti òkú ẹ̀ méjì bẹ́lẹ̀ bá ti òbí láti yára jà wọ́n láti jẹta.
Ṣé Òkè Ọdẹ lẹ́yìn náà ti ń sábọ̀?
Débà òkè lásán láti tó láti jọ wò wọ́n ti pa láyé jẹta ságbé yẹ mẹ́ta ní méjì pàkà òkú bẹ́lẹ̀ bá ti òbí láti jẹta ti sí.
Ẹ ṣe púpọ̀. A ṣì wà ní junction tó lọ sí ìlú Bàbá Ńlá Òkè Ọdẹ, níbi tí àwọn agbébọn ti ń ṣe ìkọlù sí àwọn ènìyàn. Àwọn èèyàn sì ti sọ̀rọ̀, wọ́n ti fẹ̀hónú wọn hàn lóríṣiríṣi. A rí bí àwọn ọ̀dọ́ ṣe gbégi dá ọ̀nà tí wọn ò jẹ́ kí ọkọ̀ kankan kí ó kọjá, nítorí wọ́n sọ pé àwọn fẹ́ kí.